Ẹ wò, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ n ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń bà àti Fúnkẹ́. Àti Fúnkẹ́, ọ̀tọ̀ ní bí mo ṣe ṣe fídíò yẹn, cut and join ni. Kò ń ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ìní tẹ̀sánà àti ṣe láti fi borúkọ yín jẹ́. Àti Fúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣèkà fún mi. Ṣe rí ah, ẹ̀yin tẹ́ mọ̀ ń kọ́ ti fídíò tẹ́ máa jọ yẹn, tẹ́ ní mú fídíò bó ṣe ṣẹlẹ̀, ìkà níyìn o, ìkà níyìn o, kò dá o. Wọlé tàlà, kì í ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn o. Nítorí tó ṣẹlẹ̀ ah, gbogbo ibi tí mo ti sọ̀rọ̀ wípé 90K, ẹ wá mú ẹ cut ẹ̀ join ẹ̀ mọ́ra ẹ nígbà yẹn, kì í ṣe 90K, 190K ni wọ́n fún mi. Mo dẹ̀ sọ́nu fídíò yẹn pé ah, sorry, pé 190 ní jàre, pé 190 ni wọ́n fún mi gbà yẹn o. Nígbà yẹn.